Èmi yóò máa yìn ọ́ o bàbá.
Orúkọ Jésù. Alágbára láyé àti lọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín, aláyọ̀ àyìn ló gba ṣe yín lọ́ba. Torí pé ẹ̀yin nìkan ṣoṣo ni Ọlọ́run, torí pé lẹ́yìn yín kò sí ẹlòmíràn mọ́. À ń lọ lórí program tèmi, Olúwa máa bá wa lọ.
Àmín Jésù.
Ọlọ́run máa bá wa lọ.
Àmín Jésù.
Arúgbó ọjọ́, yìn ara rẹ lógo.
Àmín.
Àjíǹde àti ìyè, yìn ara rẹ lógo.
Àmín Jésù.
Olúwa darapọ̀ mọ́ wa.
Àmín.
Gbogbo ipá àti agbára òkùnkùn kó ṣègbé dànù.
Àmín Jésù.
Gbogbo agbára tá a wá nínú Jésù Kristi tí a kò rí kó ṣègbé dànù.
Àmín Jésù.
Ọlọ́run ẹ̀mí mímọ́ darapọ̀ mọ́ wa.
Àmín Jésù.
Yìn ara rẹ lógo.
Àmín.
A ó máa dúpẹ́.
Àmín.
A ó máa yìn ọ́.
Àmín.
Ẹ̀yin ni Ọlọ́run. Ẹ ò yí padà. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Mo kí gbogbo wa.
Greetings to all of you.
Mo kí wa lọ́kùnrin.
I greet the men folk and I greet the women folk.
Mo kí wa lóbìnrin. Mo kí wa lọ́mọdé.
I greet everybody.
Mo kí wa lágbàlagbà.
I greet everybody in the house.
Bí Olúwa ti ń bẹ, tí ẹ̀mí ẹ̀ wà.
As the Lord liveth and the Spirit liveth.
Iná ìlìnà wa ti tòní.
Wákàtí orin ìdáǹdè nínú ìwé orin.
Àánú máa sọ̀rọ̀ fún wa.
Àmín Jésù.
Now,
Àánú máa sọ̀rọ̀ fún wa.
Àmín Jésù.
You and I.
Kí a tó lọ máa kọ orin tí a fẹ́ràn,
Before we forge ahead to sing the songs we love,
ẹ jẹ́ ká kọ́kọ́ jọ kọ orin yìí.
let us first sing these songs together.
Sọ kalẹ̀ wá o, ọba aládé wúrà.
Sọ̀kalẹ̀ wá o, ọba aládé wúrà.
Sọ kalẹ̀ wá, Jèhófà o, ọba aládé
Sọ̀kalẹ̀ wá o, ọba aládé wúrà.
Sọ kalẹ̀ wá o, Jèhófà, ọba aládé wúrà.
Sọ̀kalẹ̀ wá o, ọba aládé wúrà.
Sọ kalẹ̀ wá o, Jèhófà, ọba aládé wúrà.
Sọ̀kalẹ̀ wá o, ọba aládé wúrà.
Mo kí gbogbo wa pátápátá.
Greetings to everybody.
Orin àkọ́kọ́ tí a máa kọ,
The first song we are going to take
ó wà nínú ìwé orin Kérúbù.
is in the book of the CNS Hymnal.
Ọpẹ́ ló yẹ fólùgbàlà.
Our Savior demands our thanksgiving
Ìyìn ló yẹ mẹ́ta lọ́kan.
and praises to his holy name.
So tí a bá ti ń kọ ọ́, mo fẹ́ kí ẹ jẹ́ kí ayọ̀ wa kó kún.
When we begin to sing, I want us to show joy. Let us joy.
Ẹ bá mi share program yìí.
Share this program.
Ọpẹ́ ló yẹ fólùgbàlà.
Ọpẹ́ ló yẹ f'Olùgbàlà.
Ìyìn fún mẹ́ta lọ́kan.
Ìyìn fún mẹ́ta lọ́kan.
Tó dá wa sí dọjọ́ òní.
Tó dá wá sí dọjọ́ òní.
Àfògo forúkọ rẹ̀.
Àfògo forúkọ rẹ̀.
Kọrin ògo hallelujah.
Kọrin ògo hallelujah. Orin ògo la ó kọ.
Kọrin ògo hallelujah.
Sọ́ba wa.
Hosanna sọ́ba wa.
Ọ̀bángíjì ọba ògo.
Ọba gíjì ọba ògo.
Rántí ìjọ aládùúrà.
Rántí ìjọ aládùúrà.
Lágbára àtìfẹ́.
Fún wọn lágbára àti ìfẹ́.
Ládùúrà tọ̀run.
Fún wa ládùúrà tọ̀run.
Kọrin ògo.
Kọrin ògo hallelujah. Orin ògo la ó kọ. Orin ògo hallelujah. Hosanna sọ́ba wa.
Àwọn tí kò rí ṣe yóò rí.
Àwọn tí kò rí ṣe yóò rí.
Àfọwọ́
Àgọ́ àtọwọ́ bó sùn.
Ọlọ́mọ kò ní pàdánù.
Ọlọ́mọ kò ní pàdánù.
Aláìsàn yóò dìde.
Aláìsàn yóò dìde.
Kọrin ògo.
Orin ògo hallelujah. Orin ògo la ó kọ. Kọrin ògo hallelujah. Hosanna sọ́ba wa.
Jehovah Shammah ọba wa.
Jehovah Shammah ọba wa.
Ọjọ́ ìkẹyìn.
Gbà tó bá dọjọ́ kẹyìn.
Fún wa lágbàlá ìtura.
Fún wa dágbàlá ìtura. Jàmú wa dé tẹ ògo.
Kọrin ògo.
Kọrin ògo hallelujah. Orin ògo la ó kọ. Kọrin ògo hallelujah. Oh, Hosanna sọ́ba wa.
Àmín.
Àmín.
À ń lọ nínú hymn kejì.
We're going in the second hymn now.
Ẹ dàmùrè ẹ̀yin Séráfù.
Tie your girdles, you Seraph.
Mo fẹ́ kí o jẹ́ kí ọwọ́ ẹ kó máa ṣiṣẹ́ dáadáa.
I want your hands to work now.
Ẹ dàmúre ẹ̀yin Séráfù, ẹ mú ààbò yín pẹ̀lú. Ẹ jẹ́ kí kímbálì dùn láti pàdé ọba wa. Lókè odò ọ̀nà ìdẹ, ibùgbé mímọ́ tó dá. Bíbí kérúbù séráfù, bí bàbá mímọ́ lógo.
Nínú hymn kẹta.
We are going in the third hymn now.
Bí Olúwa ti ń bẹ, tí ẹ̀mí ẹ̀ wà.
As the Lord liveth, and the Spirit liveth.
Let me quickly tell you something.
Ẹ jẹ́ kí n sọ àwọn kan fún wa.
Few minutes ago,
Níwọ̀nba ìṣẹ́jú díẹ̀ sẹ́yìn,
àdúrà kan kàn wá sí mi lọ́kàn.
A certain prayer point came to my mind.
Gbogbo ilẹ̀kùn tí ọ̀tá fi ẹnu tì,
All the doors that have been shut against me by the enemy with their mouth.
àánú Olódùmarè bá mi ṣí.
Mercy of the Lord open unto me.
Kò pẹ́ ní kọ̀ọ̀kan wọlé.
I received a call.
Ó wá jọ mọ́ nǹkan tí mo post sórí Facebook.
It is related to what I just posted on the Facebook.
Ní gbogbo ibi tó ti ń wò mí,
At every point you're watching me,
gbogbo ilẹ̀kùn tí ọ̀tá fi ẹnu tì mọ́ ẹ,
all the doors have been shut against you with the mouth of the enemy.
bó o bá rí àmì ṣe níbi tó wà,
If you can shout amen wherever you are.
àánú Olódùmarè ṣí lónìí lórúkọ Jésù.
Amen.
Jésù Kristi olùgbàlà.
Gbogbo ilẹ̀kùn
All the doors
tí orogún ògo tì,
that the antagonist of your glory has shut,
tí wọ́n fi ẹnu tì mọ́ ẹ,
that has been shut against you with their mouth, that have been shut against me with their mouth.
tí wọ́n fi ẹnu tì mọ́ mi, bó o bá rí àmì ṣe, àánú Olódùmarè ṣí lórúkọ Jésù.
If you can shout amen, Amen.
Bíbélì wípé ó ní ahọ́n wọn ni wọ́n fi ń pọ́n ni.
It says they use their lips to praise you.
Gbogbo ilẹ̀kùn,
All the doors,
gbogbo ilẹ̀kùn tí ẹni tí ẹ jọ ń ṣọ̀rẹ́,
all the doors that the ones that you claim to be friends,
àmọ́ tó ṣòro fura sí,
but it's hard to suspect, that has been shut against you by the mouth, that has been shut against me you can shout amen.
tó fi ẹnu tì mọ́ ẹ, tó fi ẹnu tì mọ́ mi, bó o bá rí àmì ṣe, àánú Olódùmarè ó ṣílẹ̀kùn yẹn lórúkọ Jésù.
The mercy of the Lord. Open the door.
À ń lọ nínú hymn tó kàn.
We are going in the next hymn.
Ẹ júbà Ọlọ́run wa jà. Mo fẹ́ kí ẹ kọ́ dáadáa.
I want you to sing it very well.
Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ bá mi share program.
And I want you to share the program.
Ẹ júbà Ọlọ́run wa jà.
Ìfẹ́ jùlọ.
Ọba oníkẹ́ jùlọ.
Borí àjà borí.
Olúborí ajagunrí. Ọ̀la ọ̀run ó wáyé. Ìjìnlẹ̀ lọ́rọ̀ náà. Àwọn máa rí bí sí ní.
We are going to the next hymn.
Ọlọ́run ẹlẹ́dàá tó dájọ́ Seraph.
Ọlọ́run ẹlẹ́dàá tó dájọ́
Ọlọ́run ẹlẹ́dàá tó dájọ́ Séráfù àti Kérúbù sórílẹ̀-èdè ayé. Látọwọ́ Jésù Olùgbàlà ọwọ́ àwa yí orúkọ rẹ̀ lógo. Ah, ẹ kú ayọ̀, ẹ kú ayọ̀, ẹgbẹ́ Séráfù. Ah, ẹ kú ayọ̀, ẹ kú ayọ̀, ẹgbẹ́ Kérúbù.
Níbo làwọn àyànfẹ́ Ọlọ́run wà?
Ibo làwọn àyànfẹ́ Ọlọ́run wà? Ẹ wá gbóhùn olùṣọ́ àgùntàn yìí. Ẹ ronú pìwàdà, ẹ wá wọ́ kọ́lọ́. Ìgbàlà ló fi àtẹ̀lé wọn. Ah, ẹ kú ayọ̀, ẹ kú ayọ̀, ẹgbẹ́ Séráfù. Ah, ẹ kú ayọ̀, ẹ kú ayọ̀, ẹgbẹ́ Kérúbù.
Jésù Olúwa bọ̀ wá jọba.
Jésù Olúwa bọ̀ wá jọba láyé. Láàrin ìjọ Kérúbù àti Séráfù. Ẹgbẹ̀rún ọdún níjọba rẹ̀ nínú. Ìjọ mímọ́ àtòkè wáyé. Ah, ẹ kú ayọ̀, ẹ kú ayọ̀, ẹgbẹ́ Séráfù. Ah, ẹ kú ayọ̀, ẹ kú ayọ̀, ẹgbẹ́ Kérúbù.
Jésù Kristi Olúwa ọba ògo.
Jésù Kristi Olúwa ọba ògo. Ọ̀pá iye àdìpẹ́kù wà lọ́wọ́ rẹ̀. Yóò kó gbogbo àwọn tí ó gbàgbọ́ lọ síwájú ìtẹ́ bàbá lókè. Ah, ẹ kú ayọ̀, ẹ kú ayọ̀, ẹgbẹ́ Séráfù. Ah, ẹ kú ayọ̀, ẹ kú ayọ̀, ẹgbẹ́ Kérúbù.
Àmín.
Mo wí, mo tún tún wí.
I prophesy
Bí iná sírí Olódùmarè.
as an oracle of the Most High God.
Gbogbo ilẹ̀kùn àánú
All the door of mercy that they have used mouth to shut against me.
tí wọ́n fi ẹnu tì mọ́ ní orúkọ Bàbá, ní orúkọ Ọmọ, ní orúkọ Ọlọ́run Ẹ̀mí Mímọ́.
In the name of the Father and of the Son and of the Holy Ghost.
Àánú Olódùmarè ṣílẹ̀kùn náà lórúkọ Jésù.
The mercy of the Lord open it now. Amen.
Jésù.
Mo ní àánú ṣí lórúkọ Jésù.
Amen.
À ń lọ nínú hymn tó kàn.
We are going to the next hymn.
Immortal, invisible, God only wise, Mighty accessing, Most blessed, most glorious, the Ancient of Days, Almighty, victorious, the great name we praise. Unresting, honesty, and silent as light, no wanting, no mountain, and soaring above,
Thy cloud which are fountain of goodness and love. Thy cloud which are fountain of goodness and love. To all life thou givest, to both great and small, in all life thou livest, the true life of all, we blossom and flourish as leaves on the tree, and wither and perish, but not change thee. Great Father your Father of life, thy angel adore thee, unveiling their sight.
of glory,
Oh, now we will render, oh, help us to see. This only the splendor of life I
thee.
À ń lọ nínú another hymn, orin ìjọ CAC.
We are going another hymn of the CAC.
Tìrẹ títí láí làwa ń ṣe, C&S 633, CAC 730, Anglican 499. Tìrẹ títí láí làwa ṣe.
Olúwa wa ọ̀run.
Olúwa wa ọ̀run.
Ohùn àtọkàn wa wípé.
Àtọkàn wa wípé.
Bẹ́ẹ̀ ni kó rí.
Àbí bẹ́ẹ̀ ni kó
rí. Tí ayé bá dùn mọ́ ni.
Àti ayé bá dùn mọ́ ni.
Ọkàn wa.
Tó sì máa kọ́ wa. Ròyìn pé tirẹ̀ làwa. Lè máa dùn létí wa.
Pàtẹ́sẹ̀ pẹ̀lú ẹ̀tàn rẹ̀.
Àtẹ̀ṣẹ̀ pẹ̀lú ẹ̀tàn rẹ̀.
Ṣe wá níbi.
Ló fẹ́ ṣe wá níbi.
Ìròyìn pé tìrẹ làwa.
Ròyìn pé tirẹ̀ làwa. Ẹ̀dá ẹ̀ṣẹ̀ wa. Àti ayé bá dùn mọ́ mi. Tó sì ọkàn wa. Ròyìn pé tirẹ̀ làwa. Lè máa dùn létí wa.
Ẹ wọ verse eléyìí, bring it down. Gbà tí ẹ̀ṣẹ̀ pẹ̀lú ẹ̀tàn rẹ̀ bá fẹ́ ṣe wá níbi, kí ìró yìí pé tìrẹ làwa, tú ẹ̀tàn ẹ̀ṣẹ̀ ká. Ẹsẹ̀ ìkẹrin, let's go.
Gbà tí èṣù bá tàpá rẹ̀.
Èṣù bá tọ́fà rẹ̀.
Sàn. Àánú ara mi á ṣe mí. Bí mo bá rántí ọjọ́ àti bọ̀ Ọlọ́run Ọba, omijé àtúbọ̀ lójú mi o. Máa má jẹ́ rẹ̀ dànù o. Máa má jẹ́ rẹ̀ dànù. Ìgbà ìkórè ayé lọ́dọ̀ Olúwa. Máa má jẹ́ rẹ̀ dànù. Ṣé rí ọ̀rọ̀ tí mo ní ẹni yẹn sọ?
What I said, the person told me the other time
Ó ṣá mi lọ́gbẹ́ ọkàn.
made me to feel somehow in my heart and my spirit
Wọ́n lẹ́ni yẹn sọ wípé má má èdè àwọn ìránṣẹ́ Ọlọ́run Nàìjíríà wọ̀nyẹn.
that the person said, "Don't mind Nigerian prophets and prophetess.
Ṣe bí ẹrú kan ló máa ń mú ní búgba ẹrú.
It is one person that is going to cause the whole household to be put in disarray and insult."
Bá mi ka verse 3 orin yẹn.
Gbàtẹ́ṣẹ̀ pẹ̀lú ẹ̀tàn rẹ̀
Gbà tí ẹ̀ṣẹ̀ pẹ̀lú ẹ̀tàn rẹ̀
bá fẹ́ ṣe wá níbi,
bá fẹ́ ṣe mí níbi,
kí ìró yìí pé tìrẹ là wá.
Kí ìró yìí pé tìrẹ là wá.
Tú ẹ̀tàn ẹ̀ṣẹ̀ ká.
Tú ẹ̀tàn ẹ̀ṣẹ̀ ká. Ẹlẹ́ṣẹ̀ yí padà. Èyí tí ẹ ó fi kú. Ẹlẹ́dàá yìí ló béèrè tó fẹ́ kí ẹbọ kú gbé. Ọ̀rọ̀ ńlá ni ó bí. Iṣẹ́ ọwọ́ rẹ̀ bí. Ẹ̀yin aláìlọ́pẹ́, èṣe tí ẹ ó fi kú. I was listening to one of my mommy yesterday.
Mò ń gbọ́ kan nínú àwọn màmá nínú Olúwa lánàá.
Pé táwọn bá ń gba iṣẹ́ Olúwa, táwọn wá ń ṣiṣẹ́ Olúwa,
That if she took the calling the way she has did,
pé kì í ṣe ebi ló lé àwọn
that it is not because of hunger.
Gbogbo àwọn ẹni tí ebi lé débi iṣẹ́ Olúwa.
All those people that have run to the work of God through hunger,
Ṣe rí gbogbo ọkàn tó yẹ ká gbàlà,
all the souls we ought to save,
tí wọ́n bá ṣègbé,
if they perish,
wọ́n máa béèrè ẹ̀jẹ̀ wọn lórí gbogbo wa.
they are going to ask for their blood over our lives.
Mo wá dúró, mo dorí kodò, mo woṣẹ́ Ọlọ́run. Ìgbàgbọ́ tí mo sọ pé àgbà ò, mo fi wé tọ́lọ́run Ọba. Màgòmágó ti wọnú ọgbà, rúdurùdu jọba. Hey! Ọ̀nà tóóró tó wọnú ọgbà, ẹ̀ ti bẹ́ gidi yẹn. Bólúwa bá padà wáyé, ìjẹ́ yóò wá bá ìrètí ògo kan bí? Bólúwa bá padà wáyé. Ó mú mi rántí ọjọ́ kan ní chọ́ọ̀chì kan.
It made me remember a day in a certain church.
Àwa lọ kọrin bẹ̀.
We were there to minister.
Àwa minister tán.
By the time we were through with the ministration,
Mo wá kọ orin yìí lọ́jọ́ yẹn.
I sang the song.
Ẹ ronú ẹ pìwàdà, aago 7 alẹ́ ti lù. Ẹ ronú ẹ pìwàdà o, ìrọ̀lẹ́ ayé là wà. Ìwọ rojọ́, èmi á ro tèmi níbodè ìwà o. Ẹ ronú ẹ pìwàdà o, ìrọ̀lẹ́ ayé là wà. Gbogbo ẹ̀dá ayé, ẹ wá gbọ́rọ̀ lẹ́nu mi. Adébísí Àlùkò, mo fẹ́ forí ṣe kìlọ̀ ìwà. Ìwé Hébérù orí 9, ẹsẹ̀ 27 o. Níwọ̀n bí a ti fi lélẹ̀ fún gbogbo ènìyàn láti kú lẹ́ẹ̀kan ṣoṣo. Ṣùgbọ́n lẹ́yìn èyí ni o, ìdájọ́ ló kù o. Àbọ̀ ti gbàgbé pẹ́ni tó bá ṣẹ́gun ni yóò gbàdé iye. Torí ohun aláìmọ̀kan kò ní lè wọ́bẹ̀ o. Kí wọ́n lè rí ẹni tó jèrè ayé tó sọ
Shivering.
Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní fàyè wọn fún Jésù.
And they begin to give their life to Christ.
Bí pásítọ̀ ẹ̀ bó ṣe gba microphone yẹn,
But because the pastor felt he's going to lose some income,
torí ó ti wò pé ṣé òun ò short lálẹ́ yìí báyìí.
he felt, man, this is going to cause a lot of havoc.
Most people tó ń ṣèsọjí ńsìn,
Most people that gather people together for revival, they do it because they want to make money.
wọn ò ṣe é torí pé wọ́n fẹ́ jèrè ọkàn, torí owó tán fẹ́ gbà ní.
Because of the money they're going to make.
Tó bá pe pásítọ̀ mi, á ní màá bá yín raise owó,
If you invite some pastors, I will raise certain amount for you.
but 60-40.
But it's going to be 60-40.
Ṣé bí Jésù ṣe ṣe fún wa nìyẹn?
Is that how Christ did it for you?
Wọ́n ní ẹrú kan ló máa ń jẹ́ kó máa bú
You are the cause for all the insult that people pass to men of God around.
Ẹ wo nǹkan tílé ayé dà nísìn.
Look at what the world is now.
Kò wá sáwọn ìránṣẹ́ Ọlọ́run òtítọ́ mọ́?
Are you saying we no longer have good and sincere prophet of God?
Ta ló mọ nǹkan tí àwọn yẹn ibi tó ti rìn dé? Ta ló mọ oró tí wọ́n dá wọn?
How many of us knows the pains people have been caused through our careless and lackadaisical attitude?
Ṣé ẹ mọ̀ wípé kí ẹ tó lè sọ fáwọn yẹn pé Jésù ọba ayérayé ni, wọn ò ní dáhùn?
For them to believe the Christ you preach is going to take a while.
Torí nǹkan tí àwọn ìránṣẹ́ Ọlọ́run
Because of the imbroglio and the pandemonium you have thrown and the tantrum you have thrown into their home.
tí wọ́n ń ṣe. Can you just imagine?
Ṣé mi àti yín lè wò ó?
Pásítọ̀ yẹn kàn dáhùn ni.
And the man of God said,
Ó ní tòótọ́ ni Bísí Aláwìyé sọ.
She has sung well. She has sung well.
Ó ní but 50-50 ni.
But it has to be 50-50.
Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí.
Those of you that are watching me,
Níbo ni Ọlọ́run kọ́ sí níbẹ̀ pé
where was it inscribed in your Bible that salvation has to be 50 and enjoyment has to be 50?
50-50 ni o? Ẹlòmíì á fi vision,
A lot of people have used fake vision, what the Lord has not sent them, to cause brouhaha in people's home.
nǹkan tọ́lọ́run ò rán, á fi dalé onílérú. Brouhaha yẹn náà ni. Á fi dalé onílérú.
To cause a lot of pandemonium and a lot of problems in people's home.
Nítorí àtijẹ.
Because of you, you want to feed.
Oh my God. Ó ní 50-50 ni.
That it has to be 50-50.
Mo dẹ̀ ka ìwé kan, ìwé Chunam.
And I read a book of Tuna.
Ó ní heaven is real.
Heaven is real.
Ó ní Ọlọ́run sọ wípé my standard is very very high.
Gbèdéke mi ó ga kò wálẹ̀.
Kò sí 99.9%.
There is no 99.9%.
Tí ẹ bá fẹ́ ṣe nǹkan tó sùn sí ilẹ̀ máa sọ pé Bíbélì gan sọ pé ẹni rere kan kò sí.
It is when you want to suit your purpose that you will say, the Bible says, no,
Máa mu wáìnì díẹ̀díẹ̀ nítorí àìlera ara rẹ.
take a little of wine because of your good health.
Can you just imagine?
Can you imagine?
Ọ̀rọ̀ ńlá ni ó bí
Iṣẹ́ ọwọ́ rẹ̀ ní.
Ah, ẹ̀yin aláìlọ́pẹ́.
Ẹ̀yin aláìlọ́pẹ́, èṣe tí ẹ ò fi kú.
Ó wá mú mi rántí orin mi kan.
It made me remember one of my songs.
Ayé láti àmọ́.
Ayé láti àmọ́. Ayé láti àmọ́.
Yé o.
Ẹni ọ̀run ayé.
Ayé bí lóníkálukú ti máa gbàdájú ẹ̀.
You are going to collect, you're going to get your result here on earth.
Tó bá jẹ́ pé iṣẹ́ ọwọ́ wa mọ́.
If that is if your work is worthy.
Kí ló dé tẹ̀rù coronavirus ń bà?
Why are we all scared of this virus?
Ayé yìí ò dáa.
Because we're claiming the world is not good.
Kò sẹ́ni tó fẹ́.
And yet we don't want to die.
Bóyá ló dẹ̀ mọ̀.
But I don't doubt if you know it.
Ẹ olórin kan sọ pé ọkọ̀ èrò láyé wa ẹ̀dá bí atẹ́gùn ọkọ̀ láyé wa rí, ẹlẹ́dàá wa ní ọgbà ọkọ̀ ìgbésí ayé wa gẹ́gẹ́ bí ọkọ̀ tó ń ràjò. Ṣé ẹ ti rárìnrìn àjò tó sọ pé òun ò tún rọ ilé mọ́? Ó gba àdáròkun àtọ̀sà, èbúté ni yóò ti lọ rèé jàbọ̀. Ọ̀nà Àbújá
La ó gbàgbọ́ àsìkò tí kò wá wá
Relé.
Irú ọkọ̀
Ọ̀sán wọn la ò mọ̀.
Ee,
Ilé ayé yìí àwa lọ́jà ní.
Ọjà tán, àwọn ọjà tán. Irú orin báyìí,
This kind of songs,
ó ti ń lọ into extinction.
they are gradually going into extinction.
Ó ti ń lọ.
It's gradually going into extinction.
Táwa fi máa rí 10 years àwọn ọmọ tó bá ń bí sìn, wọn ò lè mọ nǹkan tó ń jẹ́ hymn.
In another 10 years, all the children will not, All the dances, crazy dance steps.
Can you just imagine? Dádì mi, mo fẹ́ràn wọn gan ni. Ìrìn àjò sọ́run ò rọrùn, ẹ mọ̀ rọrùn.
Ẹ̀mí mímọ́ jẹ́ n borí délé.
Yé!
Ìrìn àjò sọ́run ò jìn o. Bàbá mímọ́ má jẹ́ kú sọ́nà o bí àjò.
Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ̀yin akọrin, ẹ̀yin pásítọ̀, ẹ̀yin lẹ jẹ́ kó máa sọ̀rọ̀.
You people of God, you singers, gospel singers, you pastors,
Nínú Bíbélì nígbà àtijọ́, tó bá sọ̀rọ̀ òdì sí ìránṣẹ́ Ọlọ́run,
when a man of God is being insulted, Take Elisha for an example.
ẹni yẹn máa kú nífa.
42 children.
Ṣùgbọ́n torí pé ẹ gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run,
But these days,
ẹ ti gbé ogbè rí yín fún kọ̀lọ̀kọ̀lọ̀.
you have messed up your calling, all in the name of food.
Àwọn tẹ́ ń bú,
People you abuse,
àwọn náà lẹ́ ń lọ sọ́dọ̀ wọn lọ wá ìrànlọ́wọ́.
they are the ones you run to to seek for power.
Ó lárùn ọpọlọ. Ó
Ó fẹ́ ìtọ́jú ńlá. Ẹni bá pé Jésù Jésù, ó tún wọ́n ṣe yépayépa, ó lárùn ọpọlọ.
Ọ̀ọ́ni ké mọ́ onígbègbè.
You will not shout for me to swallow what I have in me.
Mo wo YouTube ní last week.
I was watching the YouTube last week, and somebody wrote it there.
Ẹnìkan wá kọ́ síbẹ̀. Ó ní sí I have abandoned Bisi Aláwìyé o.
See, I've abandoned this woman for a long time.
Èmi kọ́ ló abandon.
It's not me.
Mm-mm. Ọlọ́run tó dá mi ò abandon mi.
The one that has called me is with me.
Bí ayé ò bá mọ̀ mí, Ọlọ́run tó dá mi mọ̀ mí.
Even if I'm not being appreciated, the one that sent me knows me.
Wọ́n tí kọ́ lẹ́yìn.
It's not about the number of people you gather.
Yes. It's not about the people tó ń wò mí lórí.
It's not about the followers of people that watch me. No.
Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ó lè jẹ́ èèyàn kan lọ́lọ́run rán mi sí?
You don't know if the Lord has sent me to just one person.
Ọjà tán, àwọn ọlọ́jà tán. Ẹyọ kan ní ká kọ, wọn ò sún mọ́ Ọlọ́run. Bó tilẹ̀ ṣèpọ́njú ló mú mi wá. Síbẹ̀ orin mi jẹ́ n ó sún mọ́ Ọlọ́run. Á kọ ẹsẹ̀ kínní àti ẹsẹ̀ tó gbẹ̀yìn.
Mo sùn mọ́ Ọlọ́run, mo sùn mọ́.
Tilẹ̀ ṣèpọ́njú.
Bó tilẹ̀ ṣe pọ̀jù ló mú mi wá.
Mi jẹ́.
Síbẹ̀ orí mi jẹ́ mo sùn mọ́ Ọlọ́run, mo sùn mọ́.
Gbàǹgbà fi ayọ̀ lọ.
Bàbá fi ayé lọ sókè ọ̀run.
Tó ga ju ọ̀run lọ.
Tó ga jù ọ̀run lọ.
Gíga.
Sókè gíga.
Orí mi yóò jẹ́.
Orí mi yóò jẹ́ mo sùn mọ́ Ọlọ́run, mo sùn mọ́.
Àmín.
Àmín.
Bí Olúwa ti ń bẹ,
As the Lord liveth
tí ẹ̀mí ẹ̀ wà,
and his spirit availeth.
Mo tún tún ọ̀rọ̀ yẹn wí o.
I say it once again.
Gbogbo ilẹ̀kùn àánú
All the doors of mercy
tí ọ̀tá fi ẹnu tì mọ́ ẹ.
that has been shut against you and I with mouth.
Tó ṣe fi ẹnu tilẹ̀kùn mọ́yàn o.
Look at how people close mouth against others with their mouth.
Ah, mo tiẹ̀ dẹ̀ wá like lágbájá yìí.
I just love this person. I feel like helping him or her.
Ó dẹ̀ wù mí kí n ràn án lọ́wọ́.
I just feel like helping him or her.
Ta ni?
Who are you talking about? How do you talk about Who are you talking about?
Ta ni? O mọ̀ ni.
You don't know her?
Bó o bá rí àmín ṣe.
If you can shout amen,
Gbogbo ilẹ̀kùn tó ti yẹ kó ṣí fún ẹ.
all the doors that ought to have opened,
Gbogbo ilẹ̀kùn tó ti yẹ kó ṣí fún mi.
all the doors that ought to have opened for me,
Tí ẹlẹ́nìní fi ẹnu tì.
but the antagonists have shut.
Bó o bá rí àmín méje ṣe.
You can shout seven amen.
Àánú Olódùmarè ṣílẹ̀kùn náà lórúkọ Jésù.
Àmín, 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 àmín lórúkọ Jésù.
Ẹ kọjọ́ alẹ́ mi kò sàn mí sí rere. Yé kò wúrọ̀ kò sàn mí o, kálẹ̀ mi dára o. Gbàdúrà fún mi o.
Gbàdúrà fún mi.
Jésù
Ọba mímọ́.
Hey.
Gbàdúrà fún mi.
Orin kan wà nínú ìwé orin ìjọ mi.
There is this particular hymn in my church hymn.
Mo ń tọrọ nǹkan lọ́dọ̀ Kristi.
I ask of something from
Ṣé wá rí ègbé ẹ̀? Ó sọ wípé jọ̀ọ́ wẹ̀ mí mọ́ tara tọkàn.
the chorus. Cleanse me, my soul and spirit.
N ò kọ iná bó bá gbà bẹ́ẹ̀.
I don't mind if it's going to be through fire.
Whatsoever you are doing now,
Ohunkóhun tó o bá ń ṣe nísinsìnyí,
nǹkan tó rọrùn fún ẹ láti ṣe yẹn.
those things that is easy for you to do.
Sin is like enjoy now and pay later.
Ẹ̀ṣẹ̀ dàbí yá owó nísinsìnyí, san gbèsè ẹ̀ bó bá yá.
Má jẹ gbádùn sí.
Continue enjoy the enjoyment now.
Automatically you are going to pay back later.
Lọ́jọ́ kan ó san padà.
Mo ń tọrọ.
Kọ́ lọ́dọ̀ Kristi.
Torí ẹrẹ̀ pọ̀ lọ́nà mi.
Torí ẹrẹ̀ pọ̀ lọ́nà mi.
Yálà pẹ̀lú omi tàbí iná.
Yálà lómi tàbí iná.
Ṣàwẹ̀ mímọ́.
Ṣàwẹ̀ mímọ́, ṣàwẹ̀ mímọ́.
Jọ̀ọ́ wẹ̀ mí mọ́ tara tọkàn.
Ṣàwẹ̀ mímọ́ tara tọkàn.
Bó bá gbà bẹ́ẹ̀.
Kò kọ́ iná bó bá gbà bẹ́ẹ̀.
Ló dùn mọ́ mi.
Ọ̀nà kọ́nà
Mi yóò dùn.
Mo dúpẹ́, inú mi yóò dùn.
Ṣùgbọ́n ọkàn tó mọ́ gaara.
Ṣùgbọ́n tó mọ́ gàrà.
Fẹ́ jù ni mo fẹ́ jù.
Ni mo fẹ́
jù ni mo fẹ́ jù.
Ó ní bó o bá fìran dídán hàn mí,
If you show to me a clearer vision,
n ó dúpẹ́, inú mi á dùn.
I will be elated and I will show my appreciation.
Ṣùgbọ́n ọkàn tó mọ́ gara
But a plain heart is what I desire.
ni mo fẹ́ jù. Let me quickly tell you something.
Ẹ jẹ́ kí n sọ ọ̀rọ̀ kan fún yín.
Ṣé ẹ pé Jésù tó sọ wípé ó ní, "Don't sorry for me."
Jesus said, "Don't be sorry for me."
Don't weep for me.
Ẹ má sunkún fún mi.
Ó ní ẹ sunkún fún ara yín.
Weep for yourselves.
Nǹkan kan ni ó lè wáyé, kéèyàn wáyé kó má lówó, wá lówó o.
If you come to this world without money, I'm not saying you're not going to be rich. You're going to be rich.
Kò pàdánù.
You are not missing anything.
After all, àwọn landlord ò wá sí mi lówó ilé.
Landlord are not here to trouble me for rent.
Kitchen mi tí mo ṣì wà yìí náà,
This my little abode.
òjò dẹ̀ pa mí bẹ̀.
I am not being beaten by the rain.
O ò tún tí ì pàdánù náà.
Yet you are not missing anything.
O lè má lówó bíi Dangote.
You may not be rich as the richest man in Africa,
But oúnjẹ mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ ó ń pé of
but your three square meal is okay.
O ò tún tí ì pàdánù.
Yet you are not missing anything.
Nǹkan kan ló lè pàdánù.
There is only one thing that you can miss.
Mo máa ń sọ fáwọn olórin, including me.
I tell singers, even myself inclusive, All of us, we are going to line up with our CDs.
Ṣé o rí gbogbo wa báyìí? Bá a ṣe máa tò lélẹ̀. Bí a ṣe máa tò ní
We are going to line up with all the numbers we have waxed.
pẹ̀lú gbogbo àwo orin wa.
With all the numbers you've waxed.
Àwa tò níbodè ìwà.
We're going to line at the toll gate of our
Bóyá nínú Báíbù ti tiẹ̀ tí wọ́n ń kà
Probably in your Bible
ló ti rí i pé kó o máa sọ̀rọ̀ ọmọnìkejì ẹ láì dá.
that you should be saying evil of another person.
Bóyá nínú Báíbù tí wọ́n ń kà ló ti rí wípé kó máa da yí aláyé rú.
Probably in your Bible, you saw it there. You should put people's life in disarray.
Bá ṣe máa tò lélẹ́yìí.
We are going to line up on a single file.
Ẹ̀, tó bá ṣí fídíò nkálukú,
If by the time they begin to open our videos, myself and you inclusive.
àtẹ̀mí tí mò ń sọ̀rọ̀ yìí. Oh, it's a sorry case.
Ó mà ṣe o, ó mà ṣe o.
It's a sorry case. Ọkọ mi rà mọ́ àgbélébù súnmọ́ mi o.
Ọkàn mi rọ̀ mọ́ àgbélébù súnmọ́ mi.
Ọkọ mi rà mọ́ àgbélébù súnmọ́ mi o.
Ọkàn mi rọ̀ mọ́ àgbélébù súnmọ́ mi.
Ọkọ mi rà mọ́ àgbélébù.
Ọkàn mi rọ̀ mọ́ àgbélébù súnmọ́ mi.
Ọkọ mi rọ̀ mọ́ o, àgbélébù súnmọ́ mi o, mo bẹ̀ o.
Ọkàn mi rọ̀ mọ́ àgbélébù súnmọ́ mi.
Ayé láti àmọ́, ayé láti àmọ́, ayé láti àmọ́, ẹni ọ̀run ayé.
Ayé láti àmọ́, ayé láti àmọ́, ayé láti àmọ́, ẹni ọ̀run ayé.
Ẹgbẹ́ mi,
Ẹ wá sí à, mo ti fẹ́ lẹ́lẹ́. Ó Jésù wí. Rọ́dàrú padà sọ̀rọ̀ pé àwa yóò dì mú.
Ọkọ mi rọ̀ mọ́ àgbélébùú súnmọ́ mi o.
Ọkọ mi rọ̀ mọ́ àgbélébùú súnmọ́ mi.
Ọkọ mi rọ̀ mọ́ àgbélébùú.
Ọkọ mi rọ̀ mọ́ àgbélébùú súnmọ́ mi.
Ọkọ mi rọ̀ mọ́ àgbélébùú súnmọ́ mi o, mo bẹ̀ o.
Ọkọ mi rọ̀ mọ́ àgbélébùú súnmọ́ mi.
Wọ́n wo interview ọmọ mi kan ní ọjọ́ kan.
I was watching an interview someday.
Wọ́n wá ní báwo ló ṣe máa ń feel tó bá lọ sí program.
How do you feel when you are go to program?
Ó ní tó bá ti ń kọ worship.
And when she sing worship,
Ó láwọn èèyàn ní a máa fẹ́ jó ni o.
we want to dance, sing.
Àwọn máa fẹ́ jó ni o. Àwọn fẹ́ jó.
Danceable beats.
Àwọn fẹ́ jó. Can you just imagine? Nísinsìnyí nídàájọ́ ayé ìdè.
A ó lè ọmọ aládé ayé jáde.
Èèyàn kan interview mi.
Somebody interview me someday.
Wọ́n ní kí ni mo lè sọ nípa àwọn orin gospel.
What can I say about gospel songs?
Mo ló ní kálukú ló mọ̀ bọ́lọ́run ṣe pé.
Everybody have a way they receive their calls.
Mo rántí pé bí episode 2 ni mo sọ fún wa bọ́lọ́run ṣe pè mí.
I told you at episode 2 I was called.
Ẹ̀ kì í ṣe pé bóyá ebi ló ń pa mí dédìí iṣẹ́ orin.
It's not about hunger.
Mo like kéèyàn wọṣọ corper.
I love people that are educated,
Ẹ kó kàwé kó lè sọ òyìnbó.
Educated and you be able to speak good English.
Níwọ̀nba tí mo dẹ̀ kà, mo wọṣọ corper.
In my own little way, I wore the NYSC cloth.
Ṣùgbọ́n Olúwa sọ wípé àwọn tí ò rán mi sí, tí wọ́n bá sọ ìjọba ọ̀run dànù.
But the Lord told me those people that He has sent me to, if they miss it,
Ǹjẹ́ o jẹ́ mọ̀ wípé ẹni tí Désọ́lá máa gbà sílẹ̀,
the one that is going to be set free by the name mentioned,
Ọlárẹ̀wájú ò lè minister sí.
The other name will not minister to him or her.
Oníkálukú ló ní èrò tó máa kó dọ́dọ̀ Ọlọ́run.
You have all the people you're going to take to the throne of grace.
Ọkọ mi rọ̀ mọ́ àgbélébùú o.
Ọkọ mi rọ̀ mọ́ àgbélébùú súnmọ́ mi.
Ó ní wọ́n sọ pé yá àwọn máa fẹ́ jó ń tà wọ́n ni.
They want to dance.
Wọ́n wá bí mi pé wọ́n ní à èṣù náà láwọn tiẹ̀ náà tó dà síta.
The devil have his own way of worshiping and enjoying too.
Bọ̀ kò sí nǹkan tó lè dé.
But there is nothing that will come my way.
Mi ò ní padà lọ́dọ̀ Ọlọ́run.
I will not go back from he that has
Bíbélì sọ pé ó ní kí ló máa yà mí kúrò nífẹ̀ẹ́ Kristi.
What is going to set me apart from the love of Christ?
Wọ́n sì ní gbọ́ Paul àpọ́sítélì ó ní mi sọ bí ẹni tí ọwọ́ ẹ̀ ti tọ́.
I'm not talking as if I'm okay.
Gẹ́gẹ́ bí ìnàgà àti ìrètí ni o, pé kí ojú kó máa ṣe tì mí. Àmọ́ bí nígbà gbogbo bẹ́ẹ̀ ní ti sì yí pẹ̀lú, a ó gbé Kristi ga lára mi.
A ó gbé Kristi ga lára mi. A ó gbé Kristi ga lára mi.
Bàbá o, ìbá ṣe nípa iye tàbí nípa ikú o. Ẹ wọ́n pe àwọn olórin kan lọ síbì kan, ó pọ̀ gan.
Some singers were invited to a certain place.
Ìkan wá wà ń bẹ, àwọn olórin bí àgbà bíi méjì ló wà ń bẹ.
We have the elderly ones, two of them there.
Eléyìí tí ó ẹ̀ṣẹ̀ ń bọ̀,
The one that is just coming,
nígbà tó kọrin tán, lọ́wọ́ ní òun múra wọn wá ní múra ta ni lọ.
by the time she was through,
Are you singing to impress?
There is no competition in destiny.
Is there any competition in destiny? Who are you competing with?
Ta ni òun bá dífigagbága gan?
Who are you pushing?
Ta ló ń tì, ta ló ń tì ọ́?
Ta ló ń lé ẹ?
What is your problem?
Are we not working for the same master?
Ṣé kìí ṣe ọ̀gá kan ṣoṣo yìí náà là ń ṣiṣẹ́ fún ni?
Ó lóun múra wọn lọ ní.
That I came loaded.
Oh my God.
Òfo lórí òfo ṣá.
Ṣé láyé kan iná ṣá?
Vanity.
Nǹkan tó pé kò bá àkọ́ máa ṣàn àbẹ́yìí ti rẹ́ni tó kú tí wọ́n sí sínú yàrá mẹ́fà.
Have you seen anybody who died and is buried in six rooms?
Ṣé tí ẹ wá rí Facebook wa yìí?
This social media of a thing.
Oríṣiríṣi nǹkan ni mo máa ń rí bẹ̀.
I see a lot of things.
Màá máa dá rẹ́rìn.
And I begin to ask myself salient questions.
Ọmọ tán bí lánàá
The one that is just given birth to yesterday
á fẹ́ di Bọ́lá rẹ lónìí.
will want to become the apostle of
Ọjọ́ wo ni ò ní ṣoògùn?
When will she not add something to the call?
Ọjọ́ wo ni ò ní ṣoògùn?
When will you not add something to it?
Ọjọ́ wo ni pásítọ̀ ò ní bá sùn?
When will a pastor not sleep with her?
Daddy, ẹ̀ ṣáà pè wá.
Just invite us.
A máa wá.
We'll be there.
Àwọn náà ló ń jẹ́ kó máa sọ̀rọ̀ sáwọn
That is the reason why people are being insulted.
Àmì wo lèmi yóò fi mọ̀ pé
Ló pè mí? Àmì ìṣó wà lọ́wọ́ tẹsẹ̀ rẹ̀.
Bàbá rà sọ wípé ayé yìí á lọ o, ayé yìí á lọ o,
Ọ̀run máa nílé o.
Ẹ má dúrà kan jáde ń bẹ̀ yẹn.
Let me bring out a song.
Bó o bá rí àmì ṣe níbi tó ti ń wò mí.
If you can shout amen from where you are, you can see me.
Ayé ò ní tú ọjà ògo mọ́ ẹ lórí lórúkọ Jésù.
Amen.
Ta ni ìrìn àjò jọ pa yín pọ̀ gan?
Who are you traversing together?
Alẹ́jọ́ ń sáré àyànmọ́.
Who is it that you are running the same race of destiny?
Bàbá yìí. Bí mo ti yan tèmi, bẹ́ẹ̀ kọ́ ló yan tiẹ̀. Ìpín mi ni mo lò.
Kí ni mo dẹ̀ ṣe?
N ó fẹjọ́ yín sùn. N ó fẹjọ́ yín sọ̀lọ́run tó rán mi níṣẹ́ o. Ee, àẹ́, ẹlẹ́dàá mi gbé mi níjà torí ìwọ ló rán mi níṣẹ́. Àyànmọ́ màmá Bọ́lá rẹ̀ yàtọ̀ sí ti bàbá Yẹwà.
The destiny of the apostle of praise differs from Baba Ayewa's.
Àyànmọ́ Bísí Àlùkò yàtọ̀ sí ti Ṣẹ̀wẹ̀lẹ̀.
As a matter of fact, our destiny differs.
Àyànmọ́ Glorious yàtọ̀ sí Tọ́pẹ́ Olútókun.
The destiny of Glorious differs from the other man of God.
Tí n bá ní mo fẹ́ ṣe bí màmá Bọ́lá rẹ̀, ẹ̀mọ́ pẹ́tẹ́ ń bọ̀ nìyẹn.
If I want to begin to showcase like the calling of Mama Bolare, I'm going to mess things up.
Ó ṣe dúró lórí ilé rẹ̀.
Why not wait on your lane
Kó máa wo Jésù Kristi.
and just look unto Christ, the author and finisher of your faith?
Bí ẹ máa pa mí,
If you're going to kill me,
tẹnu mi ò ní kú mọ́ mi lẹ́nu.
I will tell you what it takes to be sincere.
Ọlọ́run gbọ́.
Honestly,
Ńjọ́ kan, ńjọ́ kan, Ọlọ́run á ṣe téèyàn ká gbọ́ nǹkan tí mò ń sọ.
somehow, someday, Someday somebody will hear what I'm saying.
Mi ò dẹ̀ nítorí bẹ́ẹ̀.
And I will not because of that.
Mèlè mèlè ṣàwọ̀ mèlè
Sí Ọlọ́run pẹ̀lú Mámóni.
Eh eh. I cannot do it.
I would never do that.
I cannot do it.
I would never do that.
I've wandered far away from God. Now I am coming home. I'm now repent with bitter tears. Lord, I am coming home. Ọmọ akọrin kan ó ti pẹ́. By and by when the morning comes. When the saints of Agagadado who will tell the story how we've overcome, we will understand it better by and by. Bọ́n torí nǹkan tá a fẹ́ jẹ,
Because of what you want to eat,
a ti sọ nǹkan tó yẹ ká jẹ́ dànù.
We have thrown away what we ought to be of.
Kan ní wọ́n sẹ̀ sọ pé kinní kan ló tún ṣe báyìí nísìnyí. I'm not judging anybody o, but I'm singing like Bisi Aláwìyé Àlùkò.
Mò ń kọrin bí a ti fi rán mi gẹ́lẹ́, mo dẹ̀ dúró jẹ́ báyìí.
Mo dẹ̀ dúró jẹ́ báàní. If you are trying to be like me,
If you don't discover yourself, you can never be yourself.
You are only deceiving yourself because you can never be me.
You can only copy the bottle, you can copy the content.
Yes, Gaskiya nifa. Sórí gbogbo ẹ aṣọ tó kó jọ,
All the clothes you gather,
Wọ́n lè kó gbogbo ẹ̀ sí ẹ tó bá lọ.
Oúnjẹ kan ṣá.
But ó yẹ kémi àti ẹ̀yin ká dù.
We should strive.
Gbà tí mo gba gbogbo àdúrà o, mo tají. Ó sánà sọ́mọ́ládé Dáfídì o. Ará mi nínú Olúwa ò ẹgbẹ̀rin. Hallelujah o. Program ọlọ́jọ́ 3 kan ń bọ̀ ní Wednesday, Thursday, Friday.
A 3 days program is coming our way Wednesday, Thursday, Friday of this new week.
Ní orí platform yìí.
It's going to be on this platform.
Divine Restoration.
Ìmúpadàbọ̀sípò láti òkè wá.
A bẹ̀rẹ̀ láti aago 3, parí ẹ̀ ní aago 5.
We're going to start 3 p.m. Nigerian time every day and we end 5 p.m. Nigerian time.
Yes, when you are coming, come with your faith.
Tó o bá ti ń bọ̀ lórí ìkànnì, mú ìgbàgbọ́ rẹ dání.
And with a bottle of water and honey.
Pẹ̀lú omi ìgò kan àti oyin.
Yes. N ó pé dídí nàmọ́. Bí gbèsè tilẹ̀ tán. Ó san ìfẹ́ ẹni tó san
Ìpèsè idán fún mi.
Sórí tí o bá ń wò mí lọ́wọ́.
If you're watching me at this time,
Orin náà ń kọ Ọlọ́run o.
what they do in heaven is song.
Wọn kì í gbàdúrà lọ́run.
They don't pray in heaven.
Wọ́n máa ń yin Ọlọ́run ni.
What they do is praising. Ask you to call it here before we go.
Ká tó máa lọ, orin tó máa ń kọ Ọlọ́run, wọ́n máa bá mi run ẹ̀.
They are going to run it on.
Wọ́n máa bá mi run ẹ̀. Ṣó tó bá ti wá ń gbọ́, tó bá ti ń gbọ́ orin yẹn, mo fẹ́ kó máa tẹ hallelujah, kó máa tẹ hallelujah.
When you Press hallelujah, hallelujah, hallelujah.
Bóyá o ṣì wà níbí, including me.
Probably you're still here. Myself inclusive.
Bóyá ìdọ̀tí wà lára aṣọ ẹ̀, tètè fọ́ dànù báyìí.
You still have stain on your garment. Wash it off.
Torí a lè ní ó máa pẹ́ kó lọ yá.
Because you may say it's going to be long and it will not tarry.
Tí a bá sọ wípé kò ní rí bẹ́ẹ̀, tó bá rí bẹ́ẹ̀ ńkọ́?
What if we say it's not going to be so? And it eventually becomes.
Hallelujah chorus. Máa tẹ hallelujah yẹn, máa tẹ, máa tẹ. Orin tá a máa kọ lọ́hùn nìyẹn.
Ọjọ́ tọ́ta rò láti pa mí lẹ́kún. Ọjọ́ yẹn ni bàbá sọ dọjọ́ ayẹyẹ.
Ọjọ́ tọ́ta rò láti pa mí lẹ́kún. Ọjọ́ yẹn ni bàbá sọ dọjọ́ ayẹyẹ.
Ọjọ́ tọ́ta rò láti pa mí lẹ́kún. Ọjọ́ yẹn ni bàbá sọ dọjọ́ ayẹyẹ.
Ọjọ́ tọ́ta rò láti pa mí lẹ́kún. Ọjọ́ yẹn ni bàbá sọ dọjọ́ ayẹyẹ.
Ọjọ́ tọ́ta rò láti pa mí lẹ́kún o. Ọjọ́ yẹn
Ni bàbá sọ dọjọ́ ayẹyẹ.
A máa kan nínú ìrìn àjò mi dẹ́nba Ṣìndára máa fún wa ní prophetic utterances ká tó máa lọ. Nínú ìrìn àjò mi.
Bẹ́ẹ̀ ni mo kò rí.
Ó tọ́ka sí Káfárì síbi ẹ̀jẹ̀ náà.
Ó tọ́ka sí Calvary níbi ẹ̀jẹ̀ náà. Ìdánwò lóde nínú lọ́tà gbé dìde. Jésù ló tọ́ mi lọ, ìṣẹ́gun dájú. Àmúfẹ́rí Jésù kí máa wojú rẹ̀, kí máa kọrin títí nípa oore rẹ̀. Nílùú ògo ni kí n gbóhùn sókè. Pé mo mọ ìjà tán mo dé ilé mi.
Nígbà tí ìjì ayé yìí bá ń yí lù mí.
Nígbà tí ìjì ayé yìí bá yí lù mí.
Tó dájú lábẹ́ apá
Mo rí ààbò tó dájú lábẹ́ apá rẹ̀.
Rẹ̀ tọ́ mi títí dé òpin.
Yóò fọwọ́ rẹ̀ tọ́ mi títí dé òpin. Ọ̀rẹ́ òdodo ní ààbò fífẹ́ tó. Ààbò fẹ́ rí Jésù kí máa wojú rẹ̀. Kí máa kọrin títí nípa oore rẹ̀. Nílùú ògo ni kí n gbóhùn sókè. Pé mo mọ ìjà tán mo dé ilé mi.
Àmín.
Àmín.
Honestly, I want to thank every one of you.
Mo fẹ́ mọ rírì gbogbo ènìyàn pátápátá.
Then I want to thank that person that bought the data for this program.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ìránṣẹ́ Ọlọ́run tí ó ṣe ọwọ́ sí wa nípa àti ṣe ètò yìí.
Láti ra data.
Láti ṣe onígbọ̀wọ́ dátà tàbí ṣètò yìí.
Thank you so, so much.
Ẹ ṣé, ẹ ṣé.
The Lord will bless you.
Olúwa yóò bùkún yín.
Ọ̀run àánú ò ní tì mọ́ yín o.
Amen.
Kò ní tì mémi náà.
Amen.
Gbogbo igun ìpìlẹ̀ tó ń jà tẹ́mi náà ń jà. Torí pé a jọ ṣe Hymnal Healing Hour lónìí. Ayérayé fòpin sí ogun ìpìlẹ̀ yẹn.
Amen.
Gbogbo májẹ̀mú ègún ìpìlẹ̀.
All the covenant of ancient curses, the curses you walk into, the curses you cause upon yourself, the curses you met on earth
Ègún àrìnàkò. Ègún àfọwọ́fà. Ègún àdáyébá. Tí ò jẹ́ kí rìn àjò ògo yẹ ọjọ́ eléyìí lọ.
that is dragging your journey of fulfillment.
Bó o bá rí àmì méje ṣe.
If you can type seven amen.
Ayérayé pa ègún yẹn rẹ́ lórúkọ Jésù.
Amen. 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 Amen.
Àmín lórúkọ Jésù.
Ohun àkọ́kọ́ rèé bí o ti ń gbọ́ mi. Mo sọ ọ́ ní orúkọ Jésù Olùgbàlà. Ta lẹni tó ń fi ẹkún rojọ́ rẹ fún ọ̀dájú? Tó ní kán ṣèdájọ́ aláìláàánú lórí ayé ẹ. Torí pé òun gbóhùn mi lónìí, ọba ọ̀run fa ìwé ẹjọ́ náà ya.
Àmín Jésù.
Gbá! Inú yàrá ìgbàgbé wo ni ìṣẹ̀dá ẹ ti ń ṣògo? Nínú yàrá ogun wo ni alájọbí tì ọ́ mọ́? Tí o wá rìn bí ẹyẹ òfun lágijù. Torí pé òun gbóhùn mi ní ìṣẹ́jú yìí, ọba ọ̀run mú ọ jáde níbẹ̀.
Àmín Jésù.
Ìgbà kẹta nìyí, ta lẹni tó ń fi ẹnu kuru ògo rẹ? Ta lẹni tó ń takò ọ́ níwájú olóore? Ta lẹni tó ń sọ̀rọ̀ òdì nípa rẹ? Bí Síbà ti sọ níwájú Dáfídì nípa Mẹfibóṣẹ́tì. Gbọ́ mi, bí Síbà ò bá lè dá Mẹfibóṣẹ́tì dúró, àánú yóò yanjú ọ̀rọ̀ rẹ.
Àmín Jésù.
Nínú ìrìn àjò ògo, àyè gbà ọ́.
Àmín Jésù.
Olè wo la jà ọ́ ní ìlú àlá tó o jí sójú ayé tó wá rìn lófo?
Oh my God.
Lórúkọ Jésù, ọba ọ̀run gba ògo rẹ padà. Ẹ̀rí ni yóò kẹ́yìn ọ̀rọ̀ rẹ. Ẹ̀rí ni yóò kẹ́yìn ọ̀rọ̀ mi. Ní ìwòye ọjọ́ 8, ẹ̀rí wa yóò pọ̀. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àwọn tó máa padà wo program yìí,
Those of you that are going to watch this program later,
àánú ò ní wọ́n gbogbo wa.
Amen.
Program yìí a máa ń ṣe láago 5 ìrọ̀lẹ́
It's 5 p.m. Nigerian time every Sunday.
ọjọ́ Sunday.
Every Sunday.
FC bá wà ní aago 3.
FC Bar hour 3 o'clock every Thursday.
Our marathon praise, ẹ̀ẹ̀kan lóṣù nìyẹn.
Our marathon praise Once a month.
June 12 ní aago 9, aago 6 àárọ̀.
June 12, June 12, 6 a.m. to 9 a.m.
Yes, ó tún wá bọ́ sí Shindara Day.
And it fell on Shindara Day.
It shall be well with you.
Amen.
Ò ní ṣe dá dúró.
Amen.
Wọn ní nǹkan tó dá lọ́wọ́ ẹ̀, wọn ò ní jí gbé lọ́mọ ẹ lọ́wọ́.
Amen.
Nǹkan tó dá lọ́wọ́ ẹ̀, wọn ò ní jí gbé lọ́mọ ẹ lọ́wọ́.
Amen.
Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí. Orúkọ Jésù ṣèdìdí.
Amen.
Àṣẹ ọ̀run dẹ̀.
Amen.
Honestly, thank you. Thank you for your support.
Ẹ ṣé. Ẹ ṣé, ẹ ṣé.
Ẹ program wa lọ́jọ́ Wednesday, aago 3 ọ̀sán.
Okay.
Wòlíì ìránṣẹ́ náà tájọ máa ṣe, Pastor Sam Daramola ni àjọ máa ṣe. Then don't forget to subscribe to my YouTube channel, Bisi Aláwìyé Àlùkò TV. Then my Instagram, go and follow me. Then my fans page, Bisi Aláwìyé Àlùkò fans page. Hopefully we are going to do the program on Bisi Aláwìyé Àlùkò fans page.
The program is going to be streamed on Bisi Alawiye Aluko fans page.
I mean the 3 days program.
Ìsọjí ọjọ́ 3 la fẹ́ ṣe.
So help me send the flyers káàkiri.
Ẹ jẹ́ ká fọ ká pín kiri káwọn èèyàn lè rí.
Ọjọ́ tí ọ̀tá mú láti pa ẹ́ lẹ́kún.
The day chosen by your enemy to cause you to weep, it shall end to be your day of joy.
Ọjọ́ ayẹyẹ ló máa jẹ́. Ọjọ́ testimony ẹ ló máa jẹ́.
Shall be your day of
Orí ọ̀fẹ́ àṣepọ̀, orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ táwọn èèyàn mímọ́, àlàáfíà Olódùmarè kó máa bá wa gbé láti sísìnyí lọ àti títí láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ọjọ́ tó tàrò láti pa mí lẹ́kún, ọjọ́ yẹn ni bàbá sọ dọjọ́ ayẹyẹ.
Ọjọ́ tó tààrọ̀ láti pa mí lẹ́kún. Ọjọ́ yẹn ni bàbá sọ dọjọ́ ayẹyẹ.
Ó mọ̀ pé covenant anthem wa nìyẹn. Ọjọ́ tó tàrò láti pa mí lẹ́kún yé, ọjọ́ yẹn ni bàbá sọ dọjọ́ ayẹyẹ.
Ọjọ́ tó tààrọ̀